Kébi má bàa pa, kó má bàa kú, kó má yẹ pé ebi ló máa lù pa. Ìyá tó ti tọ́mọ, tó ti jìyà, tó ti kiri ewédú, kiri ẹ̀fọ́, tó ti tiri àtẹ nígbà tó wà léwe, ó tá ọmọ yẹn tán, igbá àtẹ yẹn ò kúrò lórí ẹ̀. Àdìlá ń ṣọdún 15 ìjọba tiwantiwa. Ẹlòmíì ti kọ́lé nígbà tó ń ṣe ìwé tó nígbà tí ṣe ìwé le tó ń fi rin sẹ́ẹ̀tì rail. Owó tó kójọ yẹn, ó ralẹ̀ nínú omi bí òkú àdọ́mọ, ó sọ bẹ̀ yẹn, ó sọ dílé. Ah, mo dúpẹ́, Ọlọ́run ṣe yìí, wọ́n ti wọlé yẹn láàrin ọdún 15. Mo wá Makoko lánàá. Láti àárọ̀ àná títí di bí aago 8 mo kó Makoko. Ìgbà tí mo délé, mo kàn jókòó báyìí, mo dẹ̀ ń sunkún. Kí ló ṣẹlẹ̀ ni pé mò ń wò pé nǹkan tí wọ́n sunkún ni pé ní ọdún 4 sẹ́yìn, December 23rd, December ọjọ́ 23, Ọjọ́ 2 tá a máa ṣe Kérésìmesì.
2010. Christmas.
Ibi tí mo mọ̀ dáadáa níbẹ̀, mi nílé bẹ̀, but mo mọ̀ bẹ̀ dáadáa ní Adékúnlé lẹ́yìn ilé epo yẹn. Àwọn tí ó jẹ́ mẹ̀kúnnù Ọlọ́run tó wà níbẹ̀, wọ́n wò pé Lórí bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé bàbá.
lórí dumping.
Lórí báwọn ò tẹ̀ tí kú, tí àwọn ẹlẹ́sìn wà láyé lálàáfíà, ìrètí wà, onígàrí ti rà á, onírẹsì ti rà wọ́n bá, aládìyẹ ti rà á, ẹni tó máa ra ẹja náà ti rà á, wọ́n ti pé lẹ́yìn pé kí ìjọ kejì dé, káwọn pa sí kòkò, káwọn dúpẹ́ fọlọ́run. Ìjọba dé nínú ìjọba tiwantiwa yìí. Wọ́n dẹ̀ ń fi mọ́tò tẹ ilé àti ráìsì àti tẹlifíṣàn, wọ́n dẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ pé ẹ má à ń jẹ́ kẹ́kọ̀ọ́ kankan. Ẹ̀ṣẹ̀ wo láṣẹ tó fi yẹ kó rí bẹ́ẹ̀ nínú ìjọba tiwantiwa? Òun sọ̀rọ̀ níwèé mo ń sọ o, ní tí mo rí mo ń sọ. Bí mo ṣe débẹ̀ tí mo rí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ara ta mí pé, ah, ọ̀gá ọlọ́pàá, lóòótọ́ náà yín ṣe ẹ bá fi tọmọ jẹ́ṣẹ̀ yìí, ẹ ti máa pólè yìí, àlẹ́ máa wò, kò sẹ́ni tó yàn pọ̀, kò sẹ́ni tó dì lọ́wọ́, kò sẹ́ni tó wá kẹ́ máa ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kó kẹ́rù wọn. Níjọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo dọ́run mo bọ̀. Ọ̀rọ̀ tí mo sọ fún ọlọ́gàá ọlọ́pàá níjọ́ yẹn nìyẹn. Mo dé ọ̀run, mo padà, nítorí wọ́n yìnbọn lọ́rùn. Bẹ́ẹ̀ ni mo sọ, màmá. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n yìnbọn ní ọrùn, ó wọlé, ó jà lódì kejì. Èmi tí mo dúró yìí, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ níjọ́ yẹn nìyẹn. Nǹkan tó wà fẹ́ kún tàná ni pé èní náà fẹ́, èní ni wọ́n ń polongo pé ìjọba tiwantiwa pọ́dún 15 lẹ́nìí tá à ń sọ̀rọ̀ yìí. Lánàá náà tún kó katapila dé again, wọ́n tún fẹ́ wọlé àwọn míì. Àwọn ènìyàn wá dìde àtọmọdé àtàgbà pé kẹ́ ẹ tó wọlé àwọn, ẹ kọ́kọ́ pa àwọn náà.
That's all right.
Ọlọ́pàá tán kó síbẹ̀ yẹn lánàá, tó máa kó ọlọ́pàá yẹn lọ síbi tí Boko Haram ti mú àwọn ọmọ tó ń mú, wọ́n á rán àwọn ìgbà lẹ̀. Ọlọ́pàá tán kó síbẹ̀ lánàá láti fẹ́ wọlé mẹ̀kúnnù lánàá ní Makoko. Wọ́n ní kọ́ ni mò ń sọ. Ẹni tó bá dé Makoko lánàá àbí tó kó lọ béèrè nǹkan tí mò ń sọ lánàá, àtàgò 8 mo ti wà ń bẹ̀, aago 7 alẹ́ dé mi lè kú ń bẹ̀. Ọlọ́pàá tán kó síbẹ̀ lánàá pé kán lọ fi wọlé, sẹ́yìn pé bí wọ́n ń dà lúrú àbọ̀ ń jà, àbọ̀ pé bí wàhálà kan ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n sọ pé wọlé àwọn ẹni náà wọn ò ní gbà, wọn ní kó lu títì. Ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ́ ọlọ́pàá wá, ti Sábó, ti Gànmú, ti Dọ́bọ̀lé Thomas, wọ́n bẹ̀rẹ̀ sí ń kó gbó lọ wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín màmá lánàá, lánàá, àná Wednesday.
Yes.
Ọlọ́pàá tó mi lánàá, tó máa ní káwọn ọlọ́pàá yẹn lọ síbi táwọn Boko Haram ti jí àwọn ọmọ gbé, wọ́n á rí àwọn yẹn gbà bọ̀ níbi tó pọ̀ dé. Ẹ fẹ́ wọlé mẹ̀kúnnù. Ní pé ọ̀rọ̀ yẹn òun ṣe ń sọ, omi afẹ́ máa bọ́ jábọ́ lójú èèyàn. Ọ̀rọ̀ wa yàtọ̀ sí pé bóyá ńṣe ni a kàn mọ̀ọ́mọ̀ dára wa sí ká lè jọ, kí ìyà lè jẹ wá. Bí àwọn tí wọ́n láǹfààní bó ṣe ń ṣe wá nìyẹn. Bá ṣe lè pè ní kékeré yẹn pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ dá wa sí
fún ìyà jẹ.
Fún ìyà jẹ. Nínú ìjọba tiwantiwa yìí, nígbà tí mi wà ní primary school, secondary school, ìyá ọ̀rẹ́ mi kan, ó ní sọ̀dọ̀ òyìnbó lábẹ́ sọ̀. Tá bá ti ń bọ̀ lọ́sàn-án báyìí, mi lè máa ti kọ́kọ́ yà jẹ ẹ̀bà. Ìyá yẹn ń tata lábẹ́ sọ̀ lóyìnbó. Nígbà tá a wà ní kékeré, tá a wà ní mainland, tá à ń lọ sí school.
Tàbí pé lẹ́nìí àwọn ìyá yẹn sìn títì náà wà. Wọ́n wá ní mọ́tò, wọ́n wá ní bírèkì mọ́tò já, ó pa àwọn yọ̀ǹyà. Ta ló ń kó jìyà, ta ló ń kó tajà títì? Láàárín ìjọba ọdún 15 yìí, mi ò sọ Yaba, mi ò sọ Mushin, mi ò sọ Ìyànàpájà o. Ní Lagos mainland ń bí ọjà tẹ́ ti ń tajà mẹ́rin náà ti wó ẹ̀yà wa, mẹ́rin náà ti wó. Wọ́n ti wó ìgbò ẹ̀ padà síbẹ̀ mọ́, kò ń ṣèpè. Torí owó tó máa gbé kalẹ̀ ńbẹ̀. Àwa tájọ́ mọ́ yín, agbára wo ká láti bóyá màmí ó yá, màmí ẹ gbà, ẹ lọ tajà ńbẹ̀, agbára wo ká. Ó pẹ̀lú kan tó ń bà wá nú jẹ́. Wọ́n ti wó Tẹ́jú Oṣó. Owó tó máa gbé kalẹ̀, agbára wo ká, kò sówó yẹn fún wa, fún àtàjókòó yìí láti rẹ́ǹtì ṣọ̀ ńbẹ̀, ìṣọ̀ ńbẹ̀. Ó di méjì, wọ́n ti wó lálẹ́ yẹn náà. Wọ́n ti wó ọjà Ọ̀túnmàrà, ó jẹ́ mẹ́rin. Níṣẹ́ iná tún gba wọn fún wa láṣọ dámọ́, níṣẹ́ iná tún fẹ́, wọ́n tún ti bọ́ wa sí òò. Ẹlòmíì ti ṣiṣẹ́ sọ orílẹ̀-èdè yìí àti rí owó tó máa fi jẹun títí máa fi kú kó tún rí gbà owó pension, á tún tò tò tò, á tún kú sórí line. Kí la fẹ́ celebrate? Ọdún 15 wò la celebrate? Ìpọ́njú, ìṣẹ́, òun ìyà. Tá bá sọ gbọ́rọ̀ tán bó ṣe dùn tó yìí, ẹbí yẹn, ẹbí nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwa náà kó dajì ńbẹ̀. Ẹbí nǹkan tó ṣẹlẹ̀ yìí tá à ń sọ yìí, àwa náà kó dajì ńbẹ̀. Ẹ ṣé mà. Nínú àwọn tá a gbọ́njú bá àti àwọn tí ẹbí bọ́ wa tá a fi dàgbà báyìí, nígbà kan wà níléèwé, bàbá ti tò, wọ́n forí kan bọ́ wa, àwa padà rí pé orin yẹn kò ń ṣe orin ọmọ kékeré, orin ìmọ̀ràn àgbà ni, ọ̀rọ̀ àdìtú tí èèyàn lè máa mú dání láti máa fi ìgbésí ayé ni. Màá kọ ní Yorùbá, màá tún wá kọ ní òyìnbó. Wọ́n ní ibikíbi tá a bá wà, ibikíbi tá a bá ti bára wa, má sọ pé bẹ́ẹ̀ ni, tó bá yẹ kó sọ pé rárá. Wherever you go, wherever you been,
do not say yes when you mean to say no.
Mo fẹ́ kọ́lé, mi fẹ́ kú. Mo fẹ́ jẹun, mi fẹ́ kú. Bí yàn sọ̀rọ̀, bó o sòótọ́, ó máa kú. Bí yàn yan irọ́ láàyò, ó máa kú. Bí yàn mú òwú àtàbẹ́rẹ́ kó fi rán ẹnu ẹ̀ pa, àti rọ́ àtòótọ́, kó tó má sọ, ó máa kú. Àìfẹ́ kú, àìfẹ́ kú, àwa ń kú díẹ̀díẹ̀. Ní Monday, lédè ìwòyí náà ni, èmi ni mo kó gbogbo àwọn obìnrin lóṣù tìjọ níjọ́ Monday. Agbọ́dẹ mú o, wàhálà yẹn wá pọ̀ débi mi lè sùn mọ́júmọ́. Nítorí pé ojú ń bo mí pé kí àwọn èèyàn máa pariwo ẹgbẹ́ mi pé ọyẹ́ wọn ti dé oyè, máa jáde. Ikú tó fẹ́ pa mí fẹ́ rí. Wàhálà yẹn wá pọ̀ débi mi wá lè sùn mọ́ láti fẹsẹ̀ mẹ́ta. Kí lélẹ̀? Ó yẹ ẹ̀yin obìnrin organize ara yẹn jọ, ó ti yá. Ẹnì sọ local government. Èmi mo kó wọn lọ. Mo kọ placard. Wọ́n ní à, táwọn bá débẹ̀, àwọn ọmọ ọ̀tá yẹn ń kọ́, wọ́n máa ń kọ́ pàpọ̀ àwọn kan ní à. Mo ní ẹnì ṣó, èmi, kò ní kí mo ní kí ẹnì ṣó máa mò ń wẹ̀ yín kọ́ o. Èmi ni máa wà wájú. Níjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà náà, èmi mo káwọn obìnrin lọ sí local government tá à ń pariwo lọ. Bàtà débẹ̀, bàtà débẹ̀, wọ́n ti gate. Mo wá dúró síta, mo wá ní máa pariwo. Mo ní lẹ́nìí, ẹni wọn ò ní wọ bí, ẹni wọn ò ní jáde. Níjọ́ Monday ni mo sọ. Even pépà gbé níjọ́ kejì. Pépà gbé story yẹn, pépà ìròyìn gbé níjọ́ Tuesday, ó wà ní Punch, tó bá dé Punch níjọ́ Tuesday. Wọ́n ní local government wa, wọ́n ní agbọ́dẹ mú àìwọ́ ní ọmọlẹ́bí ni, mo ní mo ti dé. Mo ní àwọn tí ẹni kan máa dà wọn ya láàmú tó ń rọjà tà mọ́, táwọn ọmọ òrí school lọ mọ́, tí ìfọ̀kànbalẹ̀, tí ẹ̀jẹ̀ ríru fẹ́ pẹ̀lú mí sílé. Nítorí ìfòyà, ìfòyà tẹ̀ tí ń wọlé bá àwọn ìyàwó wa sùn, tẹ̀ tí ń gba àwọn ọba tí àwọn ìyá wa pa nínú tó ti lọ sí ìdíkọ̀ láti dájí. Tó bá láwọn ọ̀tá tẹ́ fẹ́ kó jáde, ẹ̀kọ́ jáde lẹ́nìí, èní náà ló máa dópin, èní náà tó máa dàrú kó dàrú.
Àní ẹ ṣáà máa nà sílé ẹ àwọn máa mo nílò mo ń bèbí sí nǹkan tó mi wá síbí lẹ́nìí pẹ̀lú àwọn tí mo kó sẹ́yìn yìí ni pé ẹni tó wà nípò aláṣẹ lọ́wọ́lọ́wọ́, bóyá àwọn olè ní o, bóyá ajínigbé ní o, bóyá àwọn ọ̀daràn ní o, bóyá àwọn ọ̀tá ní o, èmi bẹ́ẹ̀ mọ́lé ní mi ìdẹ́ nígbẹ́ ni wọ́n kọ́ láyé inú yín kó bá mi sọ̀rọ̀. Alága tí aládìbò fún yẹn gangan nígbà pé jáde fún mi níjọ́ Monday, ọ̀rọ̀ Monday mò ń sọ yìí. Wọ́n ní àkọ́jẹ́ tí wọ́n lé ní Monday, mo ní à.
Gbọ́dọ̀ kọlu ẹ̀ kò ní fóònù.
Ọ̀tá fà á lọ bí ìṣẹ́jú 5, wọ́n bá fóònù fún mi. Ẹ̀nà ní kò wá lọ́ba bá mi sọ̀rọ̀. Ẹ̀ alágbẹ̀dẹ mú wọlé, mo lé mi ni, mo ní mo ti dé. Ìwọ gan dẹ̀ ń fẹ́ nítorí ìwọ tó wà náà dìbò fún yẹn la fẹ́ bá làwọn tá a wá ìfẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀ńtọ́ ní kò wá ní Monday, kò tiẹ̀ sílé, kò sí níbẹ̀, ṣùgbọ́n ẹ̀ńtọ́ ní kò wá Monday, àṣọ lè wà. Ìyẹn làdó ni pé tó wá lè múrú àwa ọmọ yín ṣe irú tá à ń sọ yìí. Àìlè sọ̀rọ̀ wọn gbà míì ó jẹ́ kí wọ́n fi yà kún yà kún fún wa. Ó jáde sí mi o, ó jáde sáwọn àtàjọ wá, ó dẹ̀ bẹ̀ sí àpíl. Mo náà ti ń wọlé jálẹ̀kùn, wọ́n ti ń jà bí ọ̀sẹ̀ 3 ń sìn àgbóhùn ẹ àti ẹ̀gbọ́n wọn tó fẹ́ sọ àgbọ́ pé o fẹ́ sọ̀rọ̀ sí àbótẹ́ ẹ̀gbọ́ àbótẹ́ ẹ̀kan ẹ́. Wọ́n ti wá ń wọlé káwọn yàrá mọ́lé, àwọn yàrá mọ́lé, wọ́n ti bẹ̀ sí ń jalè, wọ́n ti ní wọ́n ti sọ̀jà ọjà tó ń jà, wọ́n ti sọ́ di nǹkan míì, wọ́n ti dúpẹ́ bíi 20, bíi 50 náà máa ń wá jalè lóru. Kí ló dé? Kákúkú jọ dàrú kọ́ kájọ bẹ̀rẹ̀. Ó ṣe àbẹ̀ sí bẹ̀ wá. Even àwọn tó àjọ London yẹn, ó ní pé 45 pé bíyá wọ́n ti ẹ̀ gbóyà, wọ́n dìde, wọ́n dẹ̀ ṣe lè tán ṣe yìí. Òun fẹ́ ṣe wọ́n lálejò, àdẹ̀tí mọ̀ pé àlejò ojú ayé náà máa ń ṣe. Ó ní àgbẹ̀dẹ máa àgbẹ̀dẹ àbíkó máa ṣe wọ́n lálejò. Ó dẹ̀ wọlé, ó dẹ̀ dúró síbẹ̀ náà, ó dẹ̀ pọ̀ ọmọkùnrin lára àwọn ọmọ ọ̀tá ẹ̀. Ó ti báyìí, ó ti fún sáìn. Ní Monday, mo dúró síwájú ẹ̀ báyìí. Lè gbójú ìròyìn wá bóyá. Bọ́lá bá sọ bí wọ́n tá sí wa, tí tó náà sọ yá, mo fẹ́ kó sọ fún bàbá yìí. Tó ń bá lọ́mọ ọ̀tá tó lè pàdé mi, àbí ìtàn ṣe yẹn kó dópin. Ló bá pọ̀ mọ́, àtàndé ló bá gbé ₦100,000. Ìgbà tó gbé 100,000, tó gbé 100,000 naira lẹ̀, pé ìgbé lé mi lọ́wọ́, èmi ló gbé fún. N bá ṣe báyìí. N bá mi lọlé, n bá mi, kọ́ lè mọ̀ pé n bá mi, àyè wá ń tẹ̀lé mi. Bàtà wá délé, mo ní wẹ̀, mo ní ẹ̀yin ará Jones Street, wọ́n ní ooo. Mo ní aláfẹ́ ṣe géètì àbí? Nínú owó géètì afẹ́ ṣe, àti 100,000 bẹ́ẹ̀. Nítorí pé èmi kọ́ ló fún ní owó. Aládẹ fún iná nìkan kọ́ là ń gbé Jones Street. Ẹ ká kó ṣàǹfààní fún wọn tó máa jẹ́ fún gbogbo wa.
Ọbẹ̀. Ọbẹ̀ o, ọjọ́ kan bẹ̀rẹ̀.
Ó ní pé láti jẹta yẹn náà,